Tó bá lè ṣe atọ̀nà bí ọwọ́ yóò ṣe tẹ àwọn tó gé orí DPO ní ìpínlẹ̀ Rivers, a ó fún ẹni náà ní 100,000 mílíọ̀nù náírà. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti kéde ẹ̀bùn owó 100 mílíọ̀nù náírà fún ẹnikẹ́ni tó bá lè ṣe atọ̀nà bí ọwọ́ yóò ṣe tẹ àwọn tó ṣekú pa DPO kan ní ìpínlẹ̀ Rivers. Fubara ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan lójú òpó Facebook rẹ̀ yẹn ní ọjọ́ Àbámẹ́ta. Tí ẹ kò bá gbàgbé, ṣáájú ni àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn ti kọ́kọ́ dá olóògbé náà Bákò àtàwọn akẹgbẹ́ rẹ̀ lọ́nà, tí wọ́n sì gé orí àti nǹkan ọmọkùnrin rẹ̀ lọ. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde gómìnà náà, orúkọ olórí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tó pa DPO ọ̀hún ni Gift David Okpara, àpèlé rẹ̀ ń jẹ́ 2Baba. Ó ní, lákọ̀ọ́kọ́, afurasí tí à ń wá gangan ni Ọ̀gbẹ́ni Gift David Okpara tí àpèlé rẹ̀ ń jẹ́ 2Baba àti gbogbo ọmọ ẹgbẹ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, a ó fún ẹnikẹ́ni tó bá lè fún wa ní ìròyìn bí ọwọ́ yóò ṣe tẹ ọ̀gbẹ́ni náà ní 100 mílíọ̀nù náírà kó lè fojú winá òfin. Ìkẹta ni pé a ti jáwé lọ́rọ́kún nílé rẹ̀ fún Kábíyèsí Eze Cassidy fún àìbìkítà rẹ̀ tí agbègbè rẹ̀ fi di ibi tí àwọn ọ̀daràn náà ti ń ṣọṣẹ́ bó ṣe wù wọ́n tí kò sì rí nǹkan kan ṣe sí i. Lẹ́yìn náà ló bá àwọn mọ̀lẹ́bí olóògbé kẹ́dùn ikú rẹ̀, tó sì tún júwe rẹ̀ gẹ́gẹ́ bí akíkanjú agbófinró tó ṣeé mú yangàn láwùjọ àwọn akẹgbẹ́ rẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard.